Ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́ o. Ìkẹ́ ìgẹ́, ìkẹ́ ìgẹ́ ló tọ́ sóbìnrin, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́. Ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́ o. Ìkẹ́ ìgẹ́, ìkẹ́ ìgẹ́ ló tọ́ sóbìnrin, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́. Ẹ̀dá mẹ́rìírí ni nìní jẹ́ láwùjọ àwọn afàyàfà. Nìní tó fẹ́ ìṣèyàn tó dàrán bora nínú oko. Mọ́wọ́ sakún ẹ̀fọ́ tẹ̀tẹ̀ títí kò séyìí tó kógojá tó tẹ̀tẹ̀ òpópó nínú wọn. Lótìtọ́ ni mo rónírúurú ẹ̀dá tẹ́lódùmarè dá sílé ayé, ṣùgbọ́n ìṣẹ̀dá obìnrin ta gbogbo wọn yọ. Obìnrin ló ní ká bùrìnbùrìn, ká dá kọ̀jọkọ̀jọ, abirùn bí adé. Bó dúdú a máa dán, bó sì tún fín a dàbí ẹmú òyìnbó. Bí a bá wo sàkún nípa ìbísí àti ìrẹ̀sí, obìnrin ló pegedé fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Woman, èyí tó lóyìnbó ń pè ní woman, akọ̀tádániwáyé ṣẹ̀dá ilé ọmọ sí nínú. Inú obìnrin dàbí ọgbà àjàrà tó kún fún èso lọ́pọ̀lọpọ̀, ọlọ́múrọ̀rọ̀ tí ń ṣagbátẹrù ìgbélárugẹ àti ìdàgbàsókè ìdílé òun àwùjọ. Bó bá fọkàn tán, àtúfọ́mọ mu. Kò ṣe má ní lobìnrin jẹ́ nínú ilé. Abánidámọ̀ràn bó bá dojú ọ̀gbagadì, atọ́nisọ́nà nígbò bá dojúrú bí òwú ránṣọ. Iyọ̀ ohun adùn lobìnrin jẹ́, ohun ẹlẹgẹ́ tó tún lágbára bí erin lóko. Ìrísí ohun àbùdá obìnrin a máa múni dami ẹnu. Obìnrin ṣàwòrán ọrọ̀, agbára, ọgbọ́n, ìkẹ́ òun ìgẹ̀ fún gbogbo mùtúmùwà. Bí wọ́n bá wá ń béèrè wípé ta ní forin ewì dá yín lẹ́kọ̀ọ́ nípa obìnrin, ẹ máa sọ fún wọn wípé Àbíkẹ́ Onígègé Àrà lèmi jẹ́. Abídolú ni bàbá tó bí mi lọ́mọ, òkò nírèsé nílé ọmọ wo yìí rà. Ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́ o. Ìkẹ́ ìgẹ́, ìkẹ́ ìgẹ́ ló tọ́ sóbìnrin, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́. Ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́, ohun ẹlẹgẹ́ lobìnrin jẹ́ o. Ìkẹ́ ìgẹ́, ìkẹ́ ìgẹ́ ló tọ́ sóbìnrin, ohun ẹlẹgẹ́ lobìnrin.